Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú dédé wòyí níbikíbi tí ẹ wà, tí ẹ ti ń wò mí, tí ẹ sì ń gbọ́ mi. Orúkọ tèmi Fẹ́mi Akínrímísí, mo sì ń gbóhùn sókè láti olú ilé-iṣẹ́ Yorùbá Autonomy Mobile Radio and Television, èyí tí a gbé kalẹ̀ ní ìpínlẹ̀ Florida ní orílẹ̀ tí a mọ̀ pé ó lédè, èyí tí à ń pè ní Amẹ́ríkà. Ẹ̀yin olùgbọ́ mi, ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan. Ọ̀rọ̀ wà tá a fẹ́ bára wa sọ. A ti mọ̀ nísìnyí wípé ọ̀pọ̀lọpọ̀ wa ni ò kí ń kọ́ ẹ̀kọ́ kó yege. A ti mọ̀ nísìnyí wípé ọ̀pọ̀lọpọ̀ wọn à ní dúró kán jókòó, kán tẹ́tí sílẹ̀, kán gbọ́ ohun tí èémí ń sọ. Èémí lẹ̀ ń pè lẹ́mìí, kò sí ohun tó ń jẹ́ ẹ̀mí. Èémí ni, èémí Ọlọ́run ni. Ó wà nínú ènìyàn, ẹranko, ẹyẹ, ẹja àti àwọn nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. This is Yoruba Autonomy Mobile Radio and Television. Welcome to this edition of Open Editorial Monologue, Yoruba Digest. A gbé ìkànnì kalẹ̀ ní ọdún 2017 lórí ọ̀rọ̀ wípé Bàbá Akíntóyè sọ pé òun fẹ́ inaugurate ẹgbẹ́ kan, pé àwọn fẹ́ gbé ikọ̀ à ń dáwójọ kalẹ̀ ní orúkọ kan, tí èmi sì rí wípé orúkọ yẹn pé bàràǹdà wà nínú ẹ̀. Mo pariwo, mo kégbe síta, mo pe bàbá Akíntóyè Adébánjí, mo sọ fún, mo ní má dán wò, mo ní torí pé níbi tí ẹ̀ ń lọ yẹn ọ̀nà ò sí ń bẹ̀ fún èyí tí í ṣe ìjáde kúrò ní oko ẹrú Yorùbá, èyí tí a gbé kalẹ̀ tí a sì fẹ́ ja ìjà òmìnira lé lórí. Ṣùgbọ́n nítorí pé àwọn tí wọ́n wà nídìí ẹgbẹ́ yẹn, Global ni wọ́n pè nígbà yẹn, wọ́n fẹ́ warùnkì. Mo wá wò ó, mo ní fún 40 ọdún tí mo fi jẹ́ oníròyìn ní ìlú Amẹ́ríkà, pé oríṣiríṣi ẹgbẹ́ ni mo ti nípa lára ẹ̀. Mo sì ti jẹ́ ẹnìkan sẹ́yìn rí tó jẹ́ wípé mo jẹ́ ààrẹ fún gbogbo ọmọ orílẹ̀ èdè Yorùbá, fún gbogbo ọmọ ẹgbẹ́ Oǹdó ní ìlú Amẹ́ríkà. Nígbà yẹn tí mo sì sọ wípé èjìrẹ́, àwọn immigration là ń pè léjìrẹ́ o, wọ́n ń jà bí wọ́n ti ń jà nísìn. Ṣùgbọ́n mo ní èjìrẹ́ ò ní gbé ọmọ Oǹdó kankan lọ sí Nàìjíríà nígbà yẹn, nígbà tí mo bá jẹ́ ààrẹ. Ọlọ́run sì gbà fún mi. Kì í ṣe mí màá ṣe, kì í ṣe mí màá ṣe. Ọ̀tọ̀ ni ká màdúrà gbà, ọ̀tọ̀ ni kọ́lọ́run ó gbọ́ àdúrà, ọ̀tọ̀ ni kọ́lọ́run ó gba àdúrà, ọ̀tọ̀ ni kọ́lọ́run ó mú ṣe. Tẹ́ ń pè ní àṣẹ, kò sí ohun tó ń jẹ́ àṣẹ, ìṣe ló wà. Mo bá débi wípé tí n bá fẹ́ bọ́lọ́run sọ̀rọ̀, mo máa gbé ìṣe jáde ni tẹ́ ń pè ní àṣẹ. Mo sì wá ń wo bí nǹkan ṣe ń lọ ní sáà yìí nílẹ̀ Yorùbá, nítorí pé ìrìn àjò Yorùbá autonomy, Yorùbá sovereign standing, pé àwọn kan tí wọ́n ti gbé ìrìn bàràǹdà, wọ́n ti gbé wọ ìrìn àjò yẹn.
Wọ́n ti sọ di ti pé a fi ń kówó jọ, wọ́n ti fi ń sọ di ọ̀nà ọlà fún wọn, ṣùgbọ́n níṣojú wọn ní ọ̀nà ọlà yẹn ló máa fi parun tá a bá tètè rí Yorùbá autonomy. Ọ̀nà ọlà wọn yẹn á parun. Kí wọ́n ṣe ọ̀nà ọlà nìkan, ṣebí ọlà sì ṣe é kó jọ, ọmọ ò ṣe é tètè rí bì. Kí àwọn ìyàwó àwọn ènìyàn bẹ́ẹ̀ tàbí àwọn ọkọ wọn kan mọ̀ wípé wọ́n máa fi ọwọ́, wọ́n máa fi gbé ọmọ sìn, kì í ṣèpè. Àwọn alálẹ̀ ló sọ, a sì kìlọ̀ fún wọn, a wí fún wọn títí wọn gbọ́, a wí fún wọn títí wọn gbà. Ṣùgbọ́n nígbà tán bá máa gbọ́, tán bá máa gbà, á ti pẹ́ jù, ọmọ yẹn wọn á ti rìn hòhò ọjà. Ṣùgbọ́n ohun tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí ní sáà yìí, bí nǹkan ti ṣe ń lọ ní orílẹ̀ èdè Yorùbá nípa ti òṣèlú, tí ọ̀pọ̀lọpọ̀ wa ń sọ wípé a fẹ́ gba Yorùbá nation, ṣùgbọ́n a bá àwọn olóṣèlú ṣe, ẹ̀tàn nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé ẹ̀bọ́ olóṣèlú ṣe, olóṣèlú gbà lẹ́ ń bá rìn, àṣírí yín wà lọ́wọ́ wa, owó lẹ fi ń gbà. Èmi zẹ̀ sọ fún yín wípé ní ti tèmi o, ní ti tèmi, mo ti wá ronú mi jinlẹ̀ wípé àṣìṣe gbáà ni, kò tọ́ sọ́nà ká la fẹ́ gba ìlú Yorùbá nation sovereignty, a fẹ́ padà sí ẹsẹ̀ àárọ̀ wa èyí tí a mú wá sáyé kó tó di wípé àwọn onírin bàràǹdà tí a mọ̀ sí ẹgbẹ́ òṣèlú tán kó wa sí wa láàárín pẹ̀lú ìpinnu pé àwọn máa da ìrìn àjò yẹn rú. Àwọn onírin bàràǹdà bíi Dúpẹ́, àwọn onírin bàràǹdà bíi Adébánjí Akíntóyè. Ohun tí Adébánjí Akíntóyè ti gbé ṣe látìgbà tó ti jẹ́ olórí, ìbáwùmí kó pe àpèjọ gbogbo àwọn ìkànnì ọmọ Yorùbá pátá kó wá tọ́ka sí ohun tó ti gbé ṣe. Á tán nínú mi kó nawọ́ sí, yàtọ̀ sí wípé kán kówó jọ, kán ní àwọn fẹ́ ṣe rálì, pé ká polongo pé a fẹ́ jáde. Ọ̀nà bá a ṣe fẹ́ polongo ká jáde, mo sọ fún wọn, mo ní kò kì í ṣe nípa pé ká máa jó ijó ẹlẹ́yà lórí títì káàkiri ní ìlú sí ìlú. Ó ní bá ṣe ń ṣe, ṣùgbọ́n ṣé wọ́n máa gbọ́? Kì í gbọ́, kì í gbà. Wọ́n pọ̀ nínú ọmọ Yorùbá, wọ́n pọ̀ nílẹ̀ Yorùbá. Àwọn tí wọ́n bá mọ ọ̀rọ̀ láti sọ tẹnu wọn dùn ní Yorùbá sì máa ń tẹ̀lé. A sì ní oríṣiríṣi òwe tá fi ń rìn ìrìn bàràǹdà nílẹ̀ Yorùbá. Lára ẹ̀ ni wípé nígbà tí Bọ́lá Tinubu tó gbé àpótí, Bọ́lá Tinubu mọ àṣírí àwọn olóṣèlú ẹgbẹ́ ẹ̀ tó wà lọ́wọ́ òun, ó mọ àwọn àjọṣe wọn, ló fi sọ wípé èmi ló kàn. Ńgbà Bọ́lá Tinubu sọ pé èmi ló kàn, wọ́n páyà, ẹ̀rù bà wọ́n pé bí wọ́n ṣe ń fún arákùnrin, ǹjẹ́ kò ní da nǹkan rú báyìí? Pé lóòótọ́ wọ́n wò ó, wọ́n gbé, wọ́n rí i pé òun ló kàn, wọ́n sì gbélé lọ́wọ́. Àwa ń sọ fún àwa ọmọ Yorùbá nígbà yẹn wípé ẹ wá o, Bọ́lá Ahmed Tinubu ó sọ pé Yorùbá lòun ni, ṣùgbọ́n wọ́n ní ikú mẹ́ja kákò, ikú tó pa Gani Fáwẹ́hìnmí ló fún Bọ́lá Tinubu ní àyè láti wá gàba nísìn, láti wá jẹ́ ààrẹ ní Nàìjíríà.
Tí wọ́n sì ń fún ọmọ àti ilẹ̀ Yorùbá ní wàhálà. Ó ti rí bẹ́ẹ̀, kò sí ohun tá a lè ṣe sí, ṣùgbọ́n ohun tá a lè ṣe sí wa, ẹ jẹ́ ká ronú ara wa, ká tún ọ̀rọ̀ ara wa rò. Ẹ rántí nígbà tí mo sọ wípé Bọ́lá Tinubu pé ó ní àṣírí lọ́wọ́, bẹ́ẹ̀ náà làwọn náà ní àṣírí tiẹ̀ náà lọ́wọ́. Ó mọ̀ wípé Shettima tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ òun, ó mọ̀ pé Boko Haram ni, ṣùgbọ́n kò sí ohun tó lè ṣe sí tó bá fẹ́ ẹ̀mí ara ẹ̀ lò. Àmọ́ yẹn, ẹ jẹ́ kí n sáré tọ́ kí n jánà. Tí a bá rántí ní 2017, mo sọ wípé àwa ọmọ Yorùbá pé a máa jáde, ṣùgbọ́n ó ní ètò bí a ṣe máa jáde, pé ètò yẹn ẹbọ àti ètùtù la máa fi jáde. Mo sì sọ fún Adébánjí Akíntóyè, ṣùgbọ́n wọn gbà mí gbọ́, wọn gbàgbọ́ la ṣe fi wà níbi tá a wà yìí. Ẹnu ọ̀nà láwa àdẹ̀tíjáde wa ò le. Canada, àwọn kan náà ní Canada, àwọn ìlú kan ní Canada ti fẹ́ jáde kúrò nínú Canada. Wọ́n ti ń ṣe petition wọn gẹ́gẹ́ bí mo ti sọ wípé káwa náà ṣe petition wa níjọ́ yẹn lọ́hùn ní 2017, wípé ká petition, ká wo kí ni òfin tó gbé wa papọ̀ ní orílẹ̀ tí ò lédè tá à ń pè ní Nàìjíríà, kí ló sọ pé báyìí ni ká ti ṣe tá a bá fẹ́ jáde kúrò, báwo la ṣe lè jáde kúrò tí ò bá sí òfin tó sọ pé báyìí la máa ṣe jáde, báwo la máa ṣe bẹ̀rẹ̀. Ṣùgbọ́n ǹjẹ́ a fẹ́ gbọ́ra wa yé? Kì í ṣe pé àmọ́ ibi tá à ń lọ, àìfẹ́ gbọ́ra wa yé ni. Kì í ṣe pé a lè gbọ́ra wa yé, ṣùgbọ́n a fẹ́ gbọ́ra wa yé nítorí pé àwọn kan ń jẹ ń bẹ̀. Àìdẹ̀fẹ́ gbọ́ra wa yé yẹn kò sí bí ó ṣe ní dogun, bí ó ṣe ní dìjà. Mo sọ, mo ní lára àwọn ìkìlọ̀ mi kó tó di wípé fìtínà tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kwara lọ́wọ́lọ́wọ́ báyìí, kó tó di pé ó ṣẹlẹ̀, mo ní àwa oníṣeéṣe, kì í ṣe ṣẹ̀ṣe o, oníṣeéṣe, kò sí ohun tó ń jẹ́ ṣẹ̀ṣe, ìṣeéṣe ni. Bó ti ṣe máa ṣeéṣe, òun là ń pè ní oògùn. Oògùn dẹ̀rẹ́ ọgbọ́n àwọn àgbà ni. Àwa kan máa ń sọ, wọ́n máa ń sọ, wọ́n á ní oògùn tí ò jẹ́ ewé ẹ̀ ní ò pé. Èmi wá máa ń sọ ní àfikún pé ẹ wá o, ẹ má jẹ́ àgọ́ra wa o. Ewé lè pé kóògùn ó má jẹ́ o. Bẹ́ẹ̀ ni mo sọ, owó ewé lè pé kóògùn ó má jẹ́. Kí ló máa fà á tewé máa pé tóògùn ò ní jẹ́? Tí ewé yẹn àti egbò yẹn tán bá pé, tá a ṣe, tá a dẹ̀ sá bólóògùn ṣe ń sá, tá a ké sáwọn onílẹ̀, tóògùn ò dẹ̀ dáhùn, n tó máa fà á ni wípé ọwọ́ àwọn àgbà wà ń bẹ̀. Ọwọ́ àwọn àgbà. Ṣùgbọ́n láti mú ọwọ́ àwọn àgbà kúrò, kí ni ká ṣe? Ẹbọ àti ètùtù ni. Ká lọ túnbá, ká mọ ohun tá à ń ṣe. Mi ò bẹ́ nìkan jà, mi ò bẹ́ nìkan bínú. Ṣùgbọ́n lórí òótọ́ ni mo dúró lé. Ká ṣòótọ́ pẹ̀lú ara wa, ká mọ ibi tá à ń lọ. Tá a bá sọ pé ẹni tó máa jẹ́ aṣíwájú wa rèé, ká finú tán. Bá a bá ti finú tán aṣíwájú, kí aṣíwájú náà kó fetí sílẹ̀ fún ìmọ̀ràn, kí ó gbọ́ ohun tí àwọn ọmọ Léfì tiẹ̀ tí wọ́n ń sọ. Tẹ́ ẹ bá ń fi ọkàn bá mi lọ, ẹ rí wípé mi ò tàbùkù bá Olóyè Adéyẹmọ Ìgbòho. Kì í ṣe wípé ó jẹ́ hero. Adéyẹmọ ò ń ṣe hero, nítorí pé nígbà tá a bẹ̀rẹ̀ ìrìn àjò Yorùbá Nation, Adéyẹmọ ò sí láàrin wa. Ṣùgbọ́n nígbà tó dẹ̀ wá dé, ó ṣe kíni? Ó ṣe gudugudu méje, ó dẹ̀ ṣe yàyà mẹ́fà, ó fojú winá, iná mú láṣọ, omi dànù, ṣùgbọ́n agbe ẹ̀ ò fọ́. Ó gbé òṣùbà sàdánkátà fún kí Olóyè Adéyẹmọ kan wá kó ẹnu ara wọn níjàánu, nítorí pé wọ́n ní ikú ń dẹ dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ ń dẹkú. Bàbá wa Kábíyèsí Olúbàdàn ti ìlú Ìbàdàn tí wọ́n wà lórí àpèlé ní sáà yìí, àwa ọmọ Yorùbá a ní láti dúpẹ́ lọ́wọ́ wọn gidigidi, nítorí pé wọ́n kéwú, wọ́n kàwé, aṣòfin ni wọ́n, wọ́n mòfin, wọ́n dẹ̀ ń ṣe déédéé, wọ́n ń ṣe dáadáa. Ọba Adéwọ̀lú, mo ṣí fìlà forí adé. Ẹ má wò wá níran, kò sí ẹni náà tó jẹ́ aládé tó lè tàbùkù yín. Ìbàdàn kì í ṣèlú tá à ń yájú sí. Gbogbo bó ṣe ń ṣẹlẹ̀, ẹ fọwọ́ wọnú. Mo wá fẹ́ sọ lórí àwọn ọ̀rọ̀ tó ń lọ tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ á kà á sí kòbákùngbé nílẹ̀ Yorùbá ní sáà yìí, láàárín àwọn ẹlẹ́sìn àjèjì tí a mọ̀ sí ẹ̀sìn Kìrìsìtẹ́nì àti ẹ̀sìn Mùsùlùmí tí wọ́n ń kọjú ìjà síra wọn. Ní 2018 ni mo ti sọ tí mo ní pé a máa gbéná wojú ara wa, ìyẹn àwa oníṣeéṣe àti àwọn ẹlẹ́sìn àjèjì. Bóyá làwọn kan kà mí sí nígbà yẹn. Nígbà tí mo sọ, ohun tí mo sọ pẹ̀lú ẹ̀ ni wípé ìkan nínú àwọn pásítọ̀ tó jẹ́ gbajúgbajà tí a mọ̀ sí Adébóyè, ìwà tó hù sí àwọn mọ̀lẹ́bí tán jẹ́ ọmọ ẹni tó jẹ́ bàbá Josiah tán gbé Redeem kalẹ̀, tí ó dàbẹ́ ni pé ó ta wọ́n sẹ́yìn, tí ò fẹ́ káráyé ó mọ̀ wípé àwọn kọ́ làwọn gbé Redeem kalẹ̀. Nígbà tí ìṣípayá yẹn dé, tí mo kọ́ gbọ́rọ̀ yẹn pé ó fa àwọn ọmọ bàbá yẹn sẹ́yìn, tí ò ṣe nǹkan kan fún wọn, tí ò tiẹ̀ fẹ́ kán mọ̀ pé Oǹdó ní í ṣe pẹ̀lú bí Redeem ṣe wá sáyé. Mo gbóhùn sókè, mo pariwo síta. Nígbà tí wọ́n fi ìmọ̀ hàn mí, mo ní, "À, bàbá yìí, iná ń jó ẹ lábẹ́ aṣọ o, ṣùgbọ́n ò tí ì kọ́ra sí pé kò sí ẹ̀mí èémí ọ̀run ti sọ wípé o máa pàdánù ọmọ lórí ọ̀rọ̀ yìí tó o bá lọ ṣe àtúnṣe." Wọ́n dẹ̀ fún lọ́gbọ̀n ọjọ́, ṣùgbọ́n nípa àìkàsí, ó ṣe kíni, Ó pàdánù ọmọ yẹn, kọ́lọ́hún kó fi ọ̀run kó fi kẹ́ ọmọ tó di olóògbé mọ́ bàbá Adébóyè níjọ́ yẹn lọ́hùn. Ẹnu ẹ̀ láwàá yìí, àwọn tí wọ́n jẹ́ mùsùlùmí ní ìlú tó súnmọ́ àlùjánà, ṣùgbọ́n tí àwọn tán wà ń bẹ̀ ò ní wọ àlùjánà. Ibi tán ń pè lálùjánà tí wọ́n mọ̀, kò sẹ́ni tó débẹ̀ rí, kò sẹ́ni tó lọ síbẹ̀ tó padà wá sáyé. Ohun tí mo fẹ́ kí kálukú kó mọ̀ nílẹ̀ Yorùbá ni wípé ẹ̀sìn mùsùlùmí, no, kí n tó lọ síbẹ̀ yẹn, ní ilẹ̀ Yorùbá, ọba ní ìlú Kwara ń jẹ kó tó di wípé wọ́n gbé ìrìn àjò bàràǹdà wọ orí ilẹ̀ yẹn. Ilẹ̀ yẹn máa kọ Sultan. Láìpẹ́ jọjọ, ilẹ̀ akọ, wọ́n á máa dé tọ̀bán, wọ́n á máa tọ̀bán olórí, ikú á máa mú lọ ní kíákíá. Gbogbo bí wọ́n ti ń ṣe sí àwa ọmọ Yorùbá, tí wọ́n ń pe àwọn òrìṣà wa, tí wọ́n ń tẹ́ńbẹ́lú wọn, tí wọ́n ń kóyan wọn kéré, àwọn onílẹ̀ á bẹ̀rẹ̀ sí ní ibi ilé kọ̀ọ̀kan ní Kwara tó ń tẹ́ńbẹ́lú àwọn òrìṣà ilẹ̀ Yorùbá. Àwọn òrìṣà yẹn á dìde, á máa pè wọ́n dìde ni, kì í ṣe wípé à ń gbàdúrà. Àdúrà sàn, àdúrà dára, ṣùgbọ́n kò sí ohun tó wà ńbẹ̀. N tó fẹ́, ìmọ̀ ire tó wà nínú ẹ tó fẹ́ ló ń pè ní àdúrà. Àdúrà dẹ̀ rèé bí jìbìtì ni. Nǹkan tó dú kó o tó rà á, adu ara. Tó o bá lọ sí ìsọ̀ eléwúrẹ́ lọ́jà, tó o débẹ̀, tó o méwúrẹ́, tó ti ọ̀bẹ bọ̀ lọ́rùn, tó lóo du, tó ìdẹ̀ tí ì sanwó ẹ̀, ìyẹn ti já sí pé kò síbi tó fẹ́ tì sí, wàá rà á ṣá ni. Iye tó ní ń òdin ló dẹ̀ máa rà á. Bó ṣe jẹ́ nìyẹn. Àwọn tí wọ́n pera wọn ní mùsùlùmí, ẹ̀sìn àjèjì tí wọ́n gbé dání láti orílẹ̀ èdè Lárúbáwá tí a mọ̀ sí Mecca ní Arabia, ẹ̀sìn yẹn máa bẹ̀rẹ̀ sí ní dá wọn lẹ́bi. Kò sẹ́ni òwò kó jẹ́ ní orílẹ̀ èdè Yorùbá, ẹ̀sìn yẹn máa dá ẹ lẹ́bi ṣáá ni. Ó máa kábàámọ̀ ni. Bó gbọ́jà kalẹ̀, ò ní tà. Bó bímọ, ò ní jèrè ẹ̀, ò ní rí tọ́. Ọmọ á wáyé tiẹ̀, á ṣe ìṣe tiẹ̀. Gbogbo ẹnu tí ẹ fi ń tẹ́ńbẹ́lú àwọn tí wọ́n jẹ́ olórìṣà, tí wọ́n ń bọ̀wọ̀ fún òrìṣà, tí wọ́n dẹ̀ ní Allah tí ẹ̀ ń pariwo ẹ̀, ènìyàn kan ni, akíkanjú ni, ẹ̀mí ni, ó sì ó wáyé, ó dẹ̀ kọjá lọ. Kò jù yẹn lọ. Ẹ̀mí tó ní kò ju ti ẹdìẹ lọ, kò ju ti ẹlẹ́dẹ̀ lọ. Ṣùgbọ́n nítorí pé ó jẹ́ akíkanjú, ọ̀run fún láyè, wọ́n gbà láyè, ó rí ẹ̀sìn gbé kalẹ̀, ẹ̀sìn wa ń tẹ̀lé. Ẹ wá ń sọ wípé n tó ti wà láyé, tó ti wà nílẹ̀ kó tó di pé ẹ̀sìn yín dé, ẹ wá ń tàpá sí i, ọ̀run á tàpá sí yín. Ní òwúrọ̀, ọ̀run á tàpá sí yín. Ní ọ̀sán, ọ̀run á tàpá sí yín. Ní alẹ́, ọ̀run á tàpá sí yín. Kò sí ohun tó wà nínú ẹ̀sìn. Kò sẹ́ni tó ń sin lọ́hùn, kálukú ara kálukú ni kálukú ń sìn. Ó ń bọ̀wọ̀ fọ́run wípé kó lè fojú àánú wò ẹ́ ni.
Ta ni nínú yín tó lè sọ wípé ààwẹ̀ tó ń gbà níjẹta pé èsì ẹ̀ rèé, pé làádá ẹ̀ rèé, pé làádá ẹ̀ rèé? Ṣùgbọ́n kẹ́ ẹ máa sọ ọ̀rọ̀ kò bá kùn gbé wípé ẹnìkan ọmọ ìyá yín ni nínú ẹ̀sìn, nínú ẹ̀sìn àti Kìrìsìtẹ́nì o àti Mùsùlùmí o, ẹ̀tàn gbáà ló ń ṣe yín. Ẹ wo orílẹ̀-èdè Nàìjíríà, oníṣeéṣe ẹlẹ́sìn ìbílẹ̀ wo lẹ rí tó wà nínú àwọn mínísítà tó ń jíwó? Ṣé o lè lẹ̀sìn yín ní pé kẹ́ ẹ máa jà ni? Ẹ lọ wo iye tó wà nínú àwọn àkáǹtì kọ̀ọ̀kan nínú yín tó jẹ́ mínísítà, tó jẹ́ Kìrìsìtẹ́nì, tó wà nínú ìṣe ìlú, ìṣe ìjọba, tó jẹ́ àwọn tẹ́ ń pè ní àdínì, àfáà. Kẹ́ ẹ wo ìwà tẹ́ ẹ̀ ń hù, olè tẹ́ ẹ̀ ń jà, tẹ́ ẹ̀ ń jà lú lólè, ọ̀run á jà yín lólè. Tẹ́ ẹ̀ ń pàlú lẹ́kún, ọ̀run á pa yín lẹ́kún. Tọ́mọ jìyà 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 níléèwé ní orílẹ̀ tí ò lédè tí à ń pè ní Nàìjíríà tí ò ríṣẹ́ ṣe, ṣùgbọ́n tó jẹ́ wípé owó tó yẹ ká fi tọ́jú ìlú òun lẹ́yìn ń jí kó sápò. Iná á bẹ̀rẹ̀ sí ní jó yín, iná ọ̀run á bẹ̀rẹ̀ sí ní jó yín, ayé á sì mọ̀ pé iná ló ń jó yín. Lára ẹ̀ ni àwọn Boko Haram máa máa gbé yín, tá máa rí yín jí gbé, tá máa rí yín jí pa. Ẹ̀yin Boko Haram, àwọn tí wọ́n ní orúkọ ńlá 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 ní orílẹ̀ tí ò lédè tá à ń pè ní Nàìjíríà ní kẹ́ ẹ lọ́ọ́ máa gbé. Kò kí ń ṣe àwọn aláìní ní kẹ́ ẹ lọ́ọ́ máa palẹ́kún. Ìbásàn kó jẹ́ pé àwọn olówó yẹn lẹ kọjú ìjà sí. Àbá ti sọ wípé ẹ ṣe dáadáa, àwọn olówó tí wọ́n kọ̀ ní kẹ́ ẹ lọ bá, kẹ́ ẹ jí wọn gbé, kẹ́ ẹ jí wọn pa, kẹ́ ẹ ṣe wọ́n bó ṣe wù wọ́n, kẹ́ ẹ ṣe wọ́n bó ṣe bàtà ṣe ń ṣojú. Ohun tí ẹ̀yin kò kọkú nínú Mùsùlùmí tẹ́ dáwọ́lé nípa títàpá sí àwọn ẹlẹ́sìn ìbílẹ̀, Ọya á ya yín, Ṣàngó á finá kó yín, bàbá jẹ́ á gbé yín. Ògún á pa yín dànù. Ẹ ràrìn kẹsẹ̀ kọ. Àyàfi ìgbà tí orílẹ̀-èdè Yorùbá bá rójú tó ráyè tí àlàáfíà jọba. Nígbà yẹn ni àwọn tí yín, tí ìdílé yín lẹ máa rójú, lẹ máa ráyè. Nígbà tí mo gbọ́ wípé ẹ̀yin Mùsùlùmí kan nílùú Ìlọrin pẹ̀ gbórígbáyà ẹ lọ jólé Yèyé Ọ̀ṣun kan, ara ta mí. Mo ní nígbà tí mo gbọ́ ẹni tó kọ́ sọ, mo ní ilé ẹ̀sìn àwọn Mùsùlùmí mélòó lẹ jó padà? Wọ́n ní wọ́n á ṣe nǹkan kan sí, wọ́n ní wọ́n dá ìyá yẹn dání. Ah, mo ní àṣetó, mo lá àṣe dá. Mo ní ojú kan fún ojú ni, ojú tó bá ń yọpin ẹ jẹ́ ká yọ kúrò nínú socket. Níṣe ló yẹ Kíákíá másámásá kí ilẹ̀ ó tó ṣú, kí àwọn ọmọ táwọn mùsùlùmí wọ̀nyí máa pè ní ọmọ ìta ló yẹ kán dáhùn sọ̀rọ̀ yẹn, kán mú àwọn mọ́ṣáláṣí, kán mú wọn balẹ̀, kán jà, kán gbèjà ilé ẹ̀sìn yẹn. Ṣùgbọ́n nítorí pé a ti fi sílẹ̀, a dẹ̀ ti ń wò tòbótòbó, ó ti tọwọ́ bò wá lójú. Ìdí tá a fi ń jà padà, ìwọ̀sí ló máa ń bí. Ọjọ́ kan la máa ń ṣòfin má fokòmí dọ́nà. Láì ṣòfin má fokòmí dọ́nà, àwọn ẹlẹ́sìn àjèjì àti èyí tó wá láti Jerusalem o, àti èyí tó wá láti Saudi Arabia o, ìkan kan náà nìkan. Ṣùgbọ́n báwa ṣe ń ṣe ẹ̀sìn ní ilẹ̀ ti Yorùbá ó yàtọ̀. Inú tiwa gbà. Wọ́n ní kó o fàyè gbà mí nílé ayé, ìwọ Ọlọ́run, nítorí pé bínú ti kéré tó fàyè gbọmọ. Ẹ̀yin mùsùlùmí ò ṣe lè jẹ́ kí inú yín kó fàyè gba ẹ̀sìn mìíràn yàtọ̀ sí ẹ̀sìn tẹ́ ẹ̀ ń ṣe. Pé ẹ dárun àgbọ̀n sílẹ̀ ẹlẹ́yin àfà. Kí ni ìtumọ̀ àfà? Kí ni ìtumọ̀ àfà? Kí ni ìtumọ̀ imam? Kí náà ń pè é? Kí ni ìdí tó jẹ́ wípé ẹ̀yin ẹlẹ́sìn mùsùlùmí, èdè àbínibí yín kò ṣeé gbàdúrà ní mọ́ṣáláṣí, ẹ lè fi yẹn gbàdúrà, kò ní ìtumọ̀. Ẹ lọ wo orúkọ Yorùbá, orúkọ àwa Yorùbá ní ìtumọ̀ jọjọ. Ẹ lọ béèrè àwọn orúkọ tẹ́ ẹ̀ ń jẹ́: Abdulrasheed, Kamar, Lamir. Kí ni ìtumọ̀ ẹ̀? Ẹ mọ̀, ẹ kàn ń jórúkọ ni. Nílẹ̀ tiwa, nílẹ̀ Yorùbá, orúkọ méje ló wà ńbẹ̀. Akin ló lògún, Ògún ló ládé, Adé ló ní Ifá, Ifá ló láwo, awo ló lóyè, awo tó lóyè òun náà ló lodù, odù wá lóyè. Kí wá ní tiyín? Kí ni ìtumọ̀? Ẹ wo, a tún máa bára wa sọ̀rọ̀ nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ló wà tó jẹ́ wípé ẹ lè farabalẹ̀ kẹ́ ẹ gbóòótọ́ ọ̀rọ̀. Báwo ni kẹ́ ẹ ti ṣe? Báwo ni kẹ́ ẹ ti gbé gbà? Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tẹ́ ẹ ń sọ kò nítumọ̀. Ẹlòmíì kò lè sọ rí rí ká máa pe a ní rí sí. Tó bá ń sọ pé rí sí, gh nìyẹn. Kò lè pe three, a ní three. Ibi àìfọkànbalẹ̀ ni ò jẹ́ kẹ́ ẹ mèdè pè. Mo ti ké sí ẹ̀yin ọba nílẹ̀ Yorùbá wípé láì àbádà, Sultan Sokoto kò gbúdọ̀ jẹ́ olórí fún yín, kò gbúdọ̀ jẹ́ permanent chairman. A gbúdọ̀ ya ara wa kúrò lára wọn. A kì í ṣe kan náà. Ọba yàtọ̀ sí Sultan. Sultan kì í ṣe ọba, oyè ni. Oyè ògbúfọ̀ ẹ̀sìn mùsùlùmí ni Sultan. Ẹ jẹ́ ká mú dúró níbẹ̀ yẹn. Ẹni bá fẹ́ kàn sí mi, +1 727 333 0403. Ẹ̀yin ẹlẹ́ẹ̀kẹ́ èébú, mo ṣetán, mo dúró, mo fẹ́ gbọ́ èsì. Ẹ̀yin náà ẹ̀ sì mà wípé omi ló máa ṣẹ́gun iná. Ẹ mà wípé èmi Olúfẹ́mi Akínrímísí ajímúrinṣeré ni mí. Kò kí ń ṣe gbogbo ẹ̀yin ẹlẹ́sìn mùsùlùmí ló jẹ́ wípé ọpọlọ yín dàbí ti ọ̀pọ̀lọ́ tó jẹ́ wípé ti apá kan ló ń ṣiṣẹ́ nínú ọpọlọ apá méjèèjì tó wà lórí ọmọ ẹ̀dá. Nígbà tí ẹ bá dẹ́kun láti máa jalè nínú ìjọba, ẹ̀yin mùsùlùmí àti ẹ̀yin Kiriyó Kìrìsìtẹ́nì, ẹ rójú ẹ ráyè, ṣùgbọ́n láì dáwọ́ ibi ò ní máa yé yín ṣe. Mo dánu dúró ná. Ẹ ṣeun.